Now, kí ẹ̀fọ́rí túlu kó tó mú yàn, yóò ti máa kọ́kọ́ máa fi àwọn àpẹẹrẹ wọn pé, ah, òun bọ̀. Yóò ti máa fi àpẹẹrẹ wọn. Kódà àpẹẹrẹ tí yóò ti máa fi wọ̀nyí, yóò ti máa fi àpẹẹrẹ wọn ní ọjọ́ kan ṣáájú ọjọ́ tí kíní yẹn fẹ́ ṣẹlẹ̀. Yóò ti máa fi àpẹẹrẹ wọn. Irú àwọn àpẹẹrẹ wo lẹ máa wá rí tẹ́ ẹ máa fi mọ̀ pé, ah, ẹ̀fọ́rí túlu ni ó ń bọ̀ yìí, àbí ẹ̀fọ́rí túlu òun ni ó fẹ́ mú èèyàn rí? Èkíní ni wípé ojú ẹni náà yóò dédé máa ṣú, tàbí kó dàbí pé bóyá wọ́n tanná torchlight sí lójú. Kó dàbí pé bóyá wọ́n tanná torchlight sí lójú. Nǹkan tí ó wá ń ṣẹlẹ̀ ní àsìkò yẹn ni pé ọpọlọ irú ẹni bẹ́ẹ̀ ó misfire. Ọpọlọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé irú ẹni bẹ́ẹ̀ ó lè máa síntọ́ tàbí kó máa ditọ́ sẹ́nu. Àyà kọ́ máa dédé ni ó máa ditọ́ sẹ́nu. Ohun tó ń ṣẹlẹ̀ ní àsìkò yẹn ni pé digestive system irú ẹni bẹ́ẹ̀, ọpọlọ yẹn ti ń pa ọpọlọ irú ẹni bẹ́ẹ̀ nípa digestive system irú ẹni bẹ́ẹ̀ ní àsìkò yẹn. Ìkẹta ni wípé tí wọ́n bá rọra sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ irú ẹni bẹ́ẹ̀, ó máa dàbí pé wọ́n pariwo sọ̀rọ̀ ní, torí pé ọpọlọ irú ẹni bẹ́ẹ̀ ó ti misfire, ó ti misfire, ó máa dàbí pé wọ́n pariwo sọ̀rọ̀ bí pé wọ́n dá lọ́pọlọ. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni pé ọrùn irú ẹni bẹ́ẹ̀ yóò kọ́ déédéé dúró, àti dá ọrùn yìí yóò wá di ìnira. Ó ti yé. Ohun tó ń ṣẹlẹ̀ ní àsìkò yẹn ni pé muscle tó wà níbi ẹ̀yìn ọrùn ẹni yẹn, tó nerves tó connect mọ́ muscle tó wà níbi ẹ̀yìn ọrùn yẹn, ó fẹ́ lọ wú ẹ̀fọ́rí túlù lẹ̀ nínú ọpọlọ rẹ̀ ni. Ó fẹ́ lọ wú ẹ̀fọ́rí túlù lẹ̀ nínú ọpọlọ ẹni yẹn ni. Ẹlẹ́ẹ̀karùn-ún ni pé irú ẹni bẹ́ẹ̀ yóò kọ́ déédéé máa yán gbòòlà, yóò máa yán. Ohun tó ń ṣẹlẹ̀ ni pé ọpọlọ irú ẹni bẹ́ẹ̀ ó ló ń kí pe ìrànwọ́ pé kẹ́ni náà lóògùn. Ẹlẹ́ẹ̀kẹfà ni pé irú ẹni bẹ́ẹ̀ àkọ́ déédéé dákẹ́, yóò máa wò sùn pé bóyá inú rẹ̀ ò dùn, yóò kọ́ déédéé dákẹ́, yóò máa wò sùn, inú rẹ̀ ò ní dùn. Ẹlẹ́ẹ̀keje ni wá ni pé yóò máa ṣe irú ẹni bẹ́ẹ̀ bí kó jẹ ṣúgà, bí pé kó jẹ ṣúgà, kó wá ṣúgà kó jẹ oyin, bí pé kó wá ṣúgà kó jẹ ló máa ṣe irú ẹni bẹ́ẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ni pé irú ọpọlọ ẹni bẹ́ẹ̀ ó ń gbìyànjú àti gbàgbára láti gbàgbára sílẹ̀ di nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí. Ẹlẹ́ẹ̀kẹjọ ni pé á kọ̀ déédéé máa sú irú ẹni bẹ́ẹ̀, kò ní lè ronú bó ti tó àti bó ti yẹ mọ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé ọpọlọ irú ẹni bẹ́ẹ̀ ó ti ń jọ̀wọ́ agbára ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹsàn ni pé ọwọ́ irú ẹni bẹ́ẹ̀, ọwọ́ tàbí ojú ẹni bẹ́ẹ̀ yóò kọ̀ déédéé máa gbọ̀n tàbí kọ́wọ́ ẹ̀ máa gbọ̀n. Ó ti ó túmọ̀ sí pé nerves irú ẹni bẹ́ẹ̀ yẹn ó ti kí ó ti misfunction. Kì í ṣe gbogbo ẹ̀ náà la máa máa kógùn òyìnbó jẹ. Ó ti kò ń ṣe gbogbo ẹ̀ náà la máa máa bẹ̀rẹ̀ sí ní kógùn òyìnbó jẹ pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Nǹkan kan mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ lórí oògùn òyìnbó kan, yálà pé bóyá ẹ fi sẹ́nu tó bá ṣiṣẹ́, àwọn nǹkan tí wọ́n máa ń pè ní side effect míì, kódà dáadáa tó ṣe, àìdá tó ṣe pọ̀ ju dáadáa tó ṣe lọ. Àìdá tí oògùn míì tó máa ṣe lágọ̀ọ́ ara, ìyẹn àwọn oògùn capsule yẹn, ó máa pọ̀ ju dáadáa tí wọ́n máa ṣe lọ. Àmọ́ àwọn ọ̀nà àbáyọ wà sí ẹni tó bá ní ẹ̀fọ́rí túlù tí a mọ̀ sí migraine. Ẹni tó bá ní, àwọn ọ̀nà àbáyọ wà naturally tó máa lò. Ẹ ṣeun tẹ́yìn tẹ́tí gbọ́ mi ní gbogbo ìgbà. Àmọ́ ẹ jọ̀wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi share fídíò yìí fún àwọn tí wọ́n bá nílò rẹ̀. Ẹ sì tún gbìyànjú láti kíni bá mi like ẹ, kẹ́ dẹ̀ add mi. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni pé kí ẹni náà gbé omi kaná èyí tí ẹsẹ̀ méjèèjì tó máa lè wọ̀, kó dẹ̀ wá kí tẹ̀sẹ̀ máa lè wọ̀ dáadáa. Kó gbé omi kaná tó omi tó máa kún ẹsẹ̀, tó máa cover ẹsẹ̀ dáadáa, èyí tó máa bò lẹ́sẹ̀ nínú ike tó bá gbómi sí. Omi yẹn kó má wàá hó, kó lọ́wọ́rọ́. Kẹ́ni náà kó wá ti ẹsẹ̀ rẹ̀ méjèèjì bọ́nú omi yẹn. Tó bá wá tẹ ẹsẹ̀ rẹ̀ méjèèjì bọ́nú omi yẹn, kó wá gbé ṣe ọwọ́ rẹ̀ bílì, kó ṣe bílì, kó wá mú lọ báyìí, kó mú lọ síbi ẹ̀yìn ọrùn tá a sọ pé ó steve ní pé bóyá máa steve lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn. Kó wá bẹ̀rẹ̀ sí ní máa fi ọwọ́ tẹ̀ bí ilé wá, bí ilé, kó rọra máa fi tẹ̀ díẹ̀díẹ̀ bó ṣe wà nínú omi yẹn, kó rọra máa fọwọ́ tẹ̀, kó dẹ̀ kí ni kó relax ẹsẹ̀ sínú omi yẹn títí títí di tí ẹ̀fọ́rí yẹn náà ti kí ni tó máa fi rọlẹ̀. Kò ní pẹ́ rárá tí ó fi kí ni tí ó fi lọlẹ̀. Ìyẹn ọ̀nà àbáyọ àkọ́kọ́. Àmọ́ tí ìyẹn ò bá wá gbé, tí ìyẹn ò bá ràn, ọ̀nà àbáyọ ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni kí ẹni náà kó lọ wá ẹ̀kọ́ eléwéran, ẹ̀kọ́ eléwéran ẹyọ kan. Ẹ̀kọ́ eléwéran ẹyọ kan yẹn, báwo ló ṣe máa ṣe? Tó bá ti rà á, kí wọ́n bó ẹ̀kọ́ yẹn. Àmọ́ ṣáájú kán tó bó ẹ̀kọ́ yẹn, kán kọ́kọ́ gbẹ́lẹ̀ ibi tí wọ́n fẹ́ fọ orí ẹni yẹn sí, kó gbẹ́ kó jìn. Tẹ́ pé tó bá forí sí, kò ní omi yẹn ní sàn síta àbí kó sàn sílẹ̀, kí wọ́n gbẹ́ kó jìn. Wọ́n wá mú ẹ̀kọ́ eléwéran tí wọ́n bo, ẹyọ kan péré náà ló máa lò. Wọ́n máa bò. Tí wọ́n bá ti wá bó, á wá mú ẹ̀kọ́ yẹn. Tó bá jẹ́ pọ́kùnrin ni, ẹni kó fa orun, kó bá fa irun orí ẹ̀. Bá dẹ̀ jẹ́ pé obìnrin náà ni, ẹni kó bá fa irun orí ẹ̀. Àlàáfíà lògùn ọrọ̀ ló ti kó bá fa. Tó bá mú ẹ̀kọ́ eléwéran yẹn, wọ́n wá kí ni, wọ́n wá mú, wọ́n wá fi ra orí ẹ̀, wọ́n á fi ra orí ẹni yẹn, wọ́n á fọ́ mọ́ orí ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi fọ gbogbo orí ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bomi sí sínú ihò tí wọ́n ti gbẹ́ sílẹ̀ yẹn ni o. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bomi sí. Tó bá wá bomi sí tán, tí wọ́n forí ẹ̀ tó wọ́n dáadáa, kí wọ́n mú ibi ẹ̀kọ́ yẹn, kí wọ́n dàbò ọkọ̀ tí wọ́n ti fọ̀ sínú ilẹ̀ ńlẹ̀ yẹn, kí wọ́n dẹ̀ bu yẹ̀pẹ̀ bò ó ti pẹ̀lú gbọ́lọ́n ẹ̀fọ́rí túlù yẹn ó dohun ìgbàgbé.